Ìyẹn fi hàn pé ojú kòkòrò ń dà á láàmú, nǹkan tó ní kò tó lèmi rí irú eléyìí sí. Ẹni tí ó bá ti mọ̀ pé lọ́jọ́ ọ̀la pé òun ṣe é ṣe kóun dọba, kò ní hùwà tó jẹ́ pé yóò tapo sí aṣọ àlà ẹ̀. Torí náà irú ìwà báyìí, irú nǹkan tó tini lójú nílé, torí ìwà olè la lè pè é, ìwà olè ni. Nǹkan yẹn tún wá burú jáì tó jẹ́ pé ọba ní ilẹ̀ Yorùbá.
Ó túmọ̀ sí pé wọ́n ti ń sọ ìran yìí lórúkọ nílẹ̀ òkèèrè ni, àbí ara wọn ni wọ́n kàn sọ lórúkọ?
Yorùbá ní tá a bá perí ajá, á perí ìkòkò tá a fi sè é. Nígbà tí a bá ń sọ nípa èèyàn ọlọ́dani ní ilẹ̀ Nàìjíríà, á dárúkọ Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni á tún dárúkọ ilẹ̀ Yorùbá, á sì dárúkọ ìpínlẹ̀ Ọ̀ṣun, á dárúkọ ìlú Ìpẹ̀tùmọdù. Nítorí náà ẹ rí i pé ọmọ ọsàn ni tó di kó pọ́npọ́ bá ìyá ẹ̀.
Mo kí yín bí ẹ tí wò wá jákèjádò àgbáyé. Ọ̀rọ̀ ọba Joseph Olóyèdé tí wọ́n jẹ́ apẹ̀tù ti Ìpẹ̀tù tí wọ́n ti ń fi aṣọ péńpé roko ọba lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tí ìròyìn sì ti bẹ̀rẹ̀ sí í gbé wípé ó di dandan kí wọ́n ṣẹ̀wọ̀n lamẹ́ríkà. Èyí ó sì jẹ́ ohun tí ń kọni lóminú síbẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀ tí wọ́n jẹ́ olú ọmọ Agbáṣàga nílùú Ìlá Ọ̀ràngún ọmọ Ògbóyè. Mo kí yín o.
Atọ́kùn ètò.
Ẹ ṣeun.
Fásùgbà Tóbilọ́ba, olùdarí iléeṣẹ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, mo kí ẹ kú àfọmọnìyàn ṣe.
Ẹ ṣeun.
Yóò dáa fún ẹ.
Àmín àṣẹ.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ iléeṣẹ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tí ẹ sì fi ń gbọ́ wá kò ní di nílẹ̀ àti lókè òkun. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé bí olùdarí iléeṣẹ́ yìí ṣe máa sọ, ẹni tó bá ń gbọ́ iléeṣẹ́ ẹni, ó nífẹ̀ẹ́ ẹni náà ni.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ẹni náà sì ní irú ẹni bẹ́ẹ̀ jẹ́. Torí náà ẹ máa gbọ́ wa torí pé èèyàn wa lẹ jẹ́, àwa náà sì jẹ́ èèyàn yín. Ẹ máa bá wa ká lọ bí ètò náà ṣe gorí afẹ́fẹ́ báyìí. Ẹ ṣeun.
Nígbà tí ó di pé Apẹ̀tù ti Ìpẹ̀tùmọdù, wọ́n gbéra, wọ́n sọ fáwọn aráalé wọn pé mò ń rìnrìn àjò, àwọn olóyè ń tó dé o, mo kàn fẹ́ sáré dé orílẹ̀-èdè Amẹ́ríkà ni. Tí wọ́n sì gbéra, tí wọ́n rìnrìn àjò nígbà náà lọ́hùn-ún. Wẹ́rẹ́ kò pẹ́ ló di wípé oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, ọdún kan ó ń pé bọ̀ rèé, títí làwọn aráàlú kan bá bẹ̀rẹ̀ sọ pé a tiẹ̀ fẹ́ rí kábíyèsí wa, a fẹ́ rọ́bà wa o. Ìgbà tó yá, wọ́n gbé kò jọ sinimá, kò jọ tẹlifíṣàn jáde wípé kí kábíyèsí kí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n wo fídíò, wọn ò rójú ẹni tí ń bá wọn sọ̀rọ̀. Gbogbo ẹ̀ wọ́n ló ṣe ló ń wò ràkọ̀ràkọ̀ bí ìgbà tó jẹ́ pé ẹ̀ bóyá àkálẹ̀ rẹ̀ ni o, bóyá fídíò ẹ̀ ni o, ni ò dá o. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà, nínú àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n ń bá àwọn aráàlú sọ̀rọ̀, náà bá dédé ní wọn mú àwọn lẹ́wọ̀n, wọn mú àwọn lọ́hùn o, àwọn ò sí lẹ́wọ̀n o, àwọn ò sí lẹ́wọ̀n tí wọ́n sọ gẹ́gẹ́ bí ara nǹkan táwọn míì dẹ̀ ti ń gbé kiri láàrin ìlú. Ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ ọmọ ẹlẹ́fọ̀ọ́ tí ń tẹ̀fọ́ ni, tó ń tẹ̀fọ́ tó wá ní gbẹ́fọ́ ẹ̀ wá bí tó ní kì í ṣẹ̀fọ́ orí àkìtàn. Wọ́n ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró. Ṣùgbọ́n nígbẹ̀yìn ọ̀rọ̀ ti wá fojú ara ẹ̀ hàn báyìí. Wọ́n ní kábíyèsí àfi kí wọ́n lo ẹ̀wọ̀n lọ́hùn-ún pẹ̀lú ọ̀pọ̀ ọdún tí èsì dẹ̀ tún fẹ́ ṣèròyìn mọ́. Ṣùgbọ́n àwọn míì tó bá ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ báyìí, ní tó ń ṣẹlẹ̀ báyìí nìyẹn. Gẹ́gẹ́ bí olóyè ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí olólùfẹ́ àṣà, olùkọ́ èdè Yorùbá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìyàwó ló kọ sí yín gan?
Kí n tún ṣàfikún ẹ̀, ọmọ ọba ni mí o nílùú Ìlá Ọ̀ràngún. Ọmọ ọba Afọláyànká àtọba tẹ́lẹ̀ ni mo jẹ́ nílùú Ìlá Ọ̀ràngún. Nítorí náà àwọn ọ̀rọ̀ yẹn nígbà tí mo gbọ́, kí n sọ pé ó kọ mí lómi inú àti omi òde pẹ̀lú. Ní àkọ́kọ́, láyé àtijọ́, bí ọba bá ti dórí àpèrè, kò ní kúrò lórí àpèrè yẹn títí títí tí ó fi wàjà. Kò ní wọ́n fi máa ń pòwe pé òun lọ sọ́yọ́ òun kánjú, Aláàfin ò rebi kan.
Ọba kì í lọ ìrìn àjò, kódà ní agbègbè tó bá wà, àsìkò tó máa ń bọ́ta ni bóyá àwọn ọdún pàtàkì kan tí wọ́n fẹ́ ṣe. Àsìkò yẹn ni ọba máa ń bọ́ta. Ká tó wá sọ pé yóò wá lọ sí ẹ̀yìn odi orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rí i pé nǹkan ti ó ti dẹnu kọlẹ̀, nǹkan ò rí bó ṣe yẹ kó rí mọ́ ni pé bóyá ọba wípé ó wá wà lórí àlééfà, wọ́n á sọ pé òun lọ sẹ́yìn odi. Kò jẹ́ rí bẹ́ẹ̀ láyé àtijọ́. Nǹkan tó sì fà á náà ni pé àwọn àyípadà tí ò dáa tó ti ń bá ètò, tó ti ń bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ní pàtàkì jùlọ nígbà tá a bá sọ nípa pé ọba, à ń yan ọba sí ipò, ń gorí ìtẹ́. Ní àkọ́kọ́, wọn tẹ̀lé àwọn ìlànà tó yẹ kí wọ́n tẹ̀lé láti sọ pé wọ́n yan àwọn èèyàn sórí ìtẹ́.
Pé Ifá kọ́ ló mú wọn lè ń sọ yẹn o.
Bí Ifá bá mú wọn, bóyá àwọn Ifá ayédèrú ni Ifá tó ń mú wọn. Àwọn míín wà tó jẹ́ pé wọn tẹ̀lé ìlànà Ifá mọ́. Nígbà ó dẹ̀ sí pé bóyá wọn gan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ baálẹ̀ ni wọ́n ti ń gbadé lóde òní. Ká tiẹ̀ wá sọ pé ti irú Ìpotìmodù yẹn, torí pé ọ̀kan lára ìlú pàtàkì ní orígbó méjèèje ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Ìlú ńlá ni, ìlú tó jẹ́ pé ọba aládé ni láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Nítorí náà wọn lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé àkọ́kọ́ wọn tẹ̀lé bó ṣe yẹ kí wọ́n ṣe náà ni nígbà tí wọ́n bá ṣe bó ṣe yẹ kó rí náà ni kò ṣe rí bó ṣe yẹ kó rí ní àkókò yìí. Nítorí pé lákọ̀ọ́kọ́ ná, láyé àtijọ́ tí wọ́n bá bí ọba kan bá gbéṣẹ̀, wọ́n ó pe àwọn ìdílé ọba tí ó bá kàn láti wá ọmọ oyè wá. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n á sọ fún àwọn afọbajẹ. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ó gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀ láti mú ẹni tó yẹ kó mú. Ṣùgbọ́n lóde òní gan, omi wà tó jẹ́ pé bí wọ́n bá tiẹ̀ gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀, ayédèrú ọ̀pẹ̀lẹ̀ ni wọ́n gbé janlẹ̀ tó jẹ́ pé Ifá ò mú èèyàn láti ilé mọ́. Àwọn tó lọ sókè òkun tó jẹ́ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́gbin, tí wọ́n bá sì ti fún àwọn afọbajẹ yẹn lówó, wọ́n á ṣà wá babaláwo kan tí ó sì pé bẹ́nu bá sì jẹ ní ojú òtì náà ní irú àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Torí irú ọba yẹn, ìyẹn fi hàn pé ìwà mọ̀dàrú ni ìwà ìbàjẹ́ ni ó kún ọwọ́ rẹ̀ lókè òkun nígbà tó wà lókè òkun. Ó yẹ pé mo kà níta ìtàn ìgbésí ayé ẹ̀ díẹ̀ wípé ẹni tó kẹ́kọ̀ọ́ tó yẹ pé ó ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ ìfowópamọ́ ni. Ìyẹn fi hàn pé ojú kòkòrò ń dà á láàmú, nǹkan tó ní kò tó lèmi rí irú eléyìí sí.
Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Ó lówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, edé, pọ̀nmọ́, ayé mi o. Tí gbogbo ẹ̀, ẹja kíká tó dá ipa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀. Kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni ó pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni ó pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo, wọ́n á kó bọ́ ńlé gan. Wo ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà, Fotimaj shea butter wà. Àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n lu ayé rẹ̀.
Àléébù tí màá sì rí ńbẹ̀ ni pé ẹni tó bá jẹ́ ọmọlúàbí èèyàn ni wọ́n gbọ́dọ̀ fi joyè. Ó lè jẹ́ ọmọọba nítòótọ́, ṣùgbọ́n àkọ́kọ́ ná, ǹjẹ́ ọmọlúàbí ni? Ǹjẹ́ ẹni tó ti pẹ́ ńlé, tó pẹ́ ńlé dáadáa, tó mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni? Torí irú ẹni bẹ́ẹ̀ tó bá ti pé bóyá kò ní hu ẹni tí ó bá ti mọ̀ pé lọ́jọ́ ọ̀la pé òun ṣe é ṣe kóun dọba, kò ní hùwà tó jẹ́ pé yóò tako sí aṣọ àlà ẹ̀. Torí náà irú ìwà báyìí, irú nǹkan tó tini lójú nílé, torí ìwà olè la lè pè é, ìwà olè ni. Nǹkan yẹn tún wá burú jáì tó jẹ́ pé ọba ní ilẹ̀ Yorùbá ní a tún á ní ajé ìwà ìbàjẹ́, irú ìwà ìbàjẹ́ báyìí sí mọ́ lórí. Nǹkan tí kò dára tó ni. Nítorí náà nípa màá pe àkíyèsí àwọn ọba ilẹ̀ Yorùbá àti àwọn afọbajẹ àti àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ akópa tí ọ̀rọ̀ kàn gbọ̀ngbọ̀n nípa à ń fini jọba ní ilẹ̀ Yorùbá, kí wọ́n rí i pé àwọn tó jẹ́ ọmọlúàbí ni wọ́n fi ń jọba, kí wọ́n sì gbìyànjú Láti rí i pé wọ́n tẹ̀lé ìṣẹ̀ṣe, ìlànà ìṣẹ̀ṣe tí ó ti wà ńlẹ̀ nílẹ̀ Yorùbá, láti rí i pé èèyàn ó dórí oyè tí ò ní jẹ́ pé ẹni tí ó tako sí aṣọ àlà ìṣèjọba ọba aláyé nílẹ̀ Yorùbá ni ó yàn sórí oyè. Irú eléyìí kò dùn mọ́ni ní tó. Nítorí náà, irú ẹni yìí tó jẹ́ pé owó rọ̀gùnrọ̀gùn, owó tó yẹ kí wọ́n lò fún ètò kòrónà COVID-19 gbà yẹn, ló jẹ́ pé irú ọba yìí wá kó jẹ, tó jẹ́ pé láti fi ṣàánú àwọn èèyàn bóyá tí wọ́n ti kó sí páńpẹ́ àìsàn yẹn, pé bóyá ó rí àwọn tí wọ́n kó wọn yẹn jẹ, orí wọn náà ló sì
Wọ́n tiẹ̀ ní ayédèrú orúkọ ni wọ́n kó jọ fún ìjọba Amẹ́ríkà pé àwọn fẹ́ gba irú ẹ̀tọ́ yẹn fún. Gbẹ̀yìngbẹ̀yìn làṣírí tú pé ara wọn ni, kì í
ṣe èèyàn pé tí mo sọ náà ni pé ṣé àpé ó yẹ kí wọ́n lò fún àwọn kan ni. Torí náà orí owó àwọn tí ó yẹ kí wọ́n lò fún, orí yẹn náà ló mú wọn. Nítorí náà ni àkàrà fi tú sépo. A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba Amẹ́ríkà wípé wọ́n ṣe ọ̀rọ̀ yẹn ní òkú òru. Tó bá ṣe pé ilẹ̀ Nàìjíríà ni, torí pé mi mọ̀ bóyá àǹfààní wà láti béèrè láti ṣe àgbéyẹ̀wò ètò ìdájọ́ ti ilẹ̀ Nàìjíríà àti ti Amẹ́ríkà, bóyá kí n kúkú sọ yẹn nísìnyí.
Mo ṣì ń bọ̀ ńbẹ̀.
Ká sì ṣẹ̀wé lé.
Tá bá ní àwò èyí tó ṣẹlẹ̀ yìí, àwọn kan ní ìyẹn fi hàn pé kábíyèsí lójú kòkòrò, wípé gbàrà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn sì ti ṣẹlẹ̀, kíá náà ló yẹ kí wọ́n ti yọ kábíyèsí kúrò lórí àpèrè. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ náà ti ń ṣe?
Ẹ ṣé. Jẹ́ pé èmi náà sọ síwájú náà pé ojú kòkòrò ni wọ́n ní. Torí pé ẹni tí a ti gbọ́ wípé ó ti ṣiṣẹ́ ní ilé-iṣẹ́ ìfowópamọ́ nílẹ̀ Amẹ́ríkà tó sì kàwé dé ipò yẹn, kò tún yẹ kí ó jẹ́ pé yóò máa ru, yóò ru irin lórí, ó tún á fẹsẹ̀ ta ẹ̀rẹ̀. Nígbà tó bá sì irú ẹni bẹ́ẹ̀ tí ó bá dé pé òun dé ilẹ̀ Nàìjíríà, mo mọ̀ pé ipò ńlá ni ipò ọba Ìpẹ̀tùmọdù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Yóò sì máa gba owó àwọn ẹ̀tọ́ tó yẹ kó gbà lọ́wọ́ ìjọba. Mo sì mọ̀ pé bóyá irú yẹn náà yóò ti ní àwọn owó káàkiri tí ó ti dá iléeṣẹ́ sílẹ̀. Kò yẹ kó wá jẹ́ pé yóò tún á bá irú ara rẹ̀ ní irú ipò báyìí. Ohun tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, bóyá ipò yẹn gan kò tọ́ sí i, ṣùgbọ́n yóò ti fún àwọn afọbajẹ, yóò ti fún wọn ní owó, bẹ́ẹ̀nu bá sì jẹ ojú òtì. Nígbà tó sì ti fún wọn lówó, tí ó sì máa ṣèlérí fún wọn pé títí tí òun fi wà lórí ìtẹ́ bàbá òun pé wọ́n sì máa gbádùn. Nítorí náà bí àkàrà bá tú sípo tí àṣírí yẹn tú, wọ́n á sì fẹ́ máa ṣe ní òkú òru ni. Bóyá ìgbà tó wá di pé bóyá ó ti rí pé àṣírí fẹ́ tú, bóyá tí wọ́n ti ń pé ayé ti lu jára nísìnyí, wọ́n á ti máa pè lókè òkun pé kó tètè wá kíákíá. Bóyá ìyẹn ló fi dọ́gbọ́n lọ wípé bóyá òun tiẹ̀ rọ́gbọ́n dá sí pé bóyá òun ò rọ́gbọ́n dá sí tó jẹ́ pé bóyá àṣírí yẹn ò ní tú pátápátá, pé bóyá òun ṣe lókù òru. Ṣùgbọ́n nígbà tó lọ tó kàn sọ pé bóyá ó ti lérò pé bóyá láàárín oṣù 6 oṣù 7 òun ò rọ́gbọ́n dá sí pé bóyá òun rọ́nà àbáyọ, ṣùgbọ́n tí ò rọ́nà àbáyọ, òun lè fi rí bẹ́ẹ̀.
Ó dáa, ní báyìí kò sí wàá máa sọ̀rọ̀ Apẹ̀tù tí Ìpẹ̀tùmọdù tá a lè sọ̀rọ̀ ọ̀rẹ́ wọn tí wọ́n jọ kó wọn pọ̀ pé wọ́n jọ kówó Amẹ́ríkà mì bíi kàlòkàlò, pásítọ̀ làwọn ní tiwọn. Àti pé ọmọ káàárọ̀ òjíire náà sì ni wọ́n. Ẹ gbọ́, pẹ̀lú gbogbo eléyìí náà, ṣé ìyẹn túmọ̀ sí pé wọ́n ti ń sọ ìran yìí lórúkọ nílẹ̀ òkèèrè ni, àbí ara wọn ni wọ́n kàn sọ lórúkọ?
Yorùbá ní tá a bá perí ajá, á perí ìkòkò tá a fi sè é. Nígbà tí a bá ń sọ nípa èèyàn ọlọ́dani ní ilẹ̀ Nàìjíríà, á dárúkọ Nàìjíríà o. Torí pé bẹ́ẹ̀ ni a tún dárúkọ ilẹ̀ Yorùbá, a sì dárúkọ ìpínlẹ̀ Ọ̀ṣun, a dárúkọ ìlú Ìpẹ̀tùmọdù. Nítorí náà ẹ rí i pé ọmọ ọsàn ni tó ti ń kó pọ́npọ́ bá ìyá ẹ̀, ó ti ń jẹ́ kí wọ́n tako sí aṣọ àlà ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìlú Ìpẹ̀tùmọdù bákan náà. Nítorí náà ohun tí kò dára tó ni nínú nǹkan báyìí, bí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀.
Tìránṣẹ́ Ọlọ́run náà ńkọ́ tó jọ̀rẹ́ tiwọn?
Gbogbo ẹ̀ mo ti ń mò ń bọ̀rọ̀ bọ̀ ní egun aláré.
Ṣé ẹ rí i pé ti ọba, nǹkan tó tini lójú náà nítorí pé ọba ó yẹ kó jẹ́ àwòkọ́ṣe. Nígbà tá a bá sì ń sọ ti ìránṣẹ́ Ọlọ́run náà, àwọn tó yẹ kó jẹ́ àwòkọ́ṣe, ẹ pé ẹ̀sìn àbáláyé ti wà kí ẹ̀sìn Islam tó dé àti ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi. Ká wá fi wé babaláwo tàbí àwọn olórìṣà tó yẹ pé wọ́n ń hurú ìwà báyìí tí epo ń ta sáà wọn, ẹ rí i pé nǹkan tó burú jáì ni. Ká tó wá sọ pé ti oníwàásù aṣáájú ìsìn tó jẹ́ olùṣọ́ àgùntàn, ìyẹn mọ̀ pé àgùntàn ó ń kó ọmọ ẹ̀yìn ẹ̀ wọ ìgbẹ́ ló túmọ̀ sí ní eléyìí. Nítorí náà kò yẹ ká bá irú ìwà láabi yẹn náà lọ́wọ́ ọba àti lọ́wọ́ olùṣọ́ àgùntàn. Ohun tó burú jáì ní tí kò ṣeé gbọ́, ohun tó rùn ní létí ẹni ni pé kí olùṣọ́ àgùntàn ká máa bá irú ìwà láabi lọ́wọ́ ẹ̀. Ẹni tó sì ń ṣẹlẹ̀ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé kì í sọ Ọlọ́run ló pè wọ́n, wọ́n pera wọn ni. Torí náà ọlọ́pọ̀ ìgbà ló jẹ́ pé wọ́n mọ tẹ́ǹdì bí wọn ò bá ṣe pé bóyá wọ́n fi èèyàn ṣoògùn owó láti tàbí ṣe nǹkan awọ́rò nínú ìjọ wọn láti rí èrò tí ó máa wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló jẹ́ pé lólè òkèèrè níbi tí wọ́n wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ náà ló jẹ́ pé ìwà láabi yìí, lílu ìjọba ní jìbìtì tàbí lílu àwọn èèyàn ní jìbìtì ni wọ́n ń lò. Àwọn owó tí wọ́n bá sì rí ńbẹ̀ ni wọ́n fi ń kọ́ ilé jànrànjànràn gẹ́gẹ́ bí ilé ìjọsìn fún wọn. Tí wọ́n bá rí àwọn èèyàn, bí wọ́n bá rí àwọn èèyàn fá lórí, tí wọ́n rí àwọn èèyàn fá lórí, ńṣe ni wọ́n gbìyànjú àti fá ìjọba lórí. Irú èyí tó sì ṣẹlẹ̀ sí àti ẹni tí a lè pè ní olùṣọ́ àgùntàn tí a lè pè ní ẹni àmì òróró Ọlọ́run. Irú ẹni eléyìí jẹ́ ti yọ kúrò nínú Jésù ẹ̀, ó ti dọmọ èṣù. Ní irú mo lè ka irú eléyìí sí. Aṣáájú èṣù náà ni, kì í ṣe ọmọlẹ́yìn aṣáájú.
Ṣáwá fẹ́
Kì í ṣe aṣáájú tí èèyàn lè tẹ̀lé nírú olùṣọ́ àgùntàn yìí àti ọba yẹn bákan náà.
Ẹ ṣáá fẹ́ sọ pé ẹni àmì òróró Ọlọ́run ti wá ń di ẹni àmì òjòrò ni.
Ohun tó túmọ̀ sí náà nìyẹn o. Ẹni àmì òróró Ọlọ́run ti ń dẹni àmì òjòrò, wọ́n sì ti ń ta epo sásọ àlà àmì òróró tí wọ́n fi yàn wọ́n.
Ó dà, ẹ ìyẹn gbọ́ tìta òjókòó, ẹ jẹ́ ká bójú inú wo, ká fojú wo eléyìí. Ẹ̀ka ètò ìdájọ́ Amẹ́ríkà kíákíá, gbogbo ìgbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, kò gbogbo ẹ̀ ojú ó pẹ́ pin náà lọ́dún kan ká sọ bẹ́ẹ̀, torí ìwádìí tí wọ́n ṣe, torí wọ́n ṣe àwọn ìwádìí kan náà lẹ́yìn ìgbà yẹn wọ́n dẹ̀ lọ ilé ẹjọ́, wọ́n ṣe everything, gbogbo ẹ̀ ti fẹnu kò gbìm àti mọ́ tó fẹ́ ṣẹlẹ̀. Àti ẹ̀ka ètò ìdájọ́ ti Nàìjíríà ń bí ọ̀pọ̀ àwọn míì tí wọ́n ní wọ́n kówó ìlú míì bíi kàlùkàlù, pàápàá láàrin àwọn olóṣèlú gan, kò sí rírí arí, kò sí gbogbo àgbọ́, àlọ́ lè yóò gbọ́, kò sẹ́ni tí ó gbà bọ̀. Ṣá fẹ́ sọ pé òfin ibí yìí ó ní àwọn ìyàtọ̀ tó fi yàtọ̀ sí ti tọ̀hún ni, àbí ọwọ́ tí wọ́n fi ń mú òfin yẹn ni? Kí ni tẹ̀lé sọ rẹ̀?
Kò sí òfin tó pé tán. Kò sí òfin tí kò ní àmúyẹ, kò sí èyí tí kò ní àléébù. Kò sí òfin tó pé tán. Ẹgbẹ́ tá à ń sọ nípa òfin orílẹ̀-èdè, a lè ní èyí tí a kọ sílẹ̀, a lè ní èyí tí a kọ sílẹ̀. Nílẹ̀ Nàìjíríà èyí tí a kọ sílẹ̀ ní òfin wa. Ṣùgbọ́n tá a bá wo ilẹ̀ Britain, ilẹ̀ Bìrìtìkó, àwọn òfin wọn èyí tí a kọ sílẹ̀ wà ń bẹ̀, èyí tí a kọ sílẹ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà àwọn òfin yẹn kò sí bí òfin yóò ṣe dáa tó, bí àwọn tó ń jẹ́ pé ó ń ṣe àmúlò òfin yẹn tí wọ́n bá ti jẹ́ igi wọ́rọ́kọ́ tí dáná rú àrò wọ́rọ́kọ́ tí dọbẹ̀ nù, bóyá ní ètò ìdájọ́ ni o, tàbí àwọn aláṣẹ ni o, tàbí àwọn aṣòfin tí ó bá jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ ìlú lọ́kàn, a rí i pé òfin yẹn wọn ò ní lò ó bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ìyẹn ló ń ṣẹlẹ̀ nírú òfin orílẹ̀-èdè Nàìjíríà tá a bá fi wé ti òkè òkun náà, pàápàá ti ilẹ̀ Amẹ́ríkà. Àkọ́kọ́ ni pé Yorùbá ní bọ́rọ̀ bá ń pẹ́ ńlẹ̀ mọ́ gbọ́n. Ọ̀rọ̀ tòfin orílẹ̀-èdè nígbà tí èèyàn bá tó bá lu bàgẹ̀, pàápàá àwọn tó jẹ́ pé wọ́n rọ́wọ́ họrí, tó jẹ́ ọmọ èèyàn mímọ̀ ni wọ́n, tí wọ́n nífọ̀n léèkánná. Ní àkọ́kọ́ ná pé wọ́n á máa fi ọjọ́ fọjọ́ kún fọjọ́ kún ni. Nígbà tó bá yá tí ọwọ́ fi wá fi kanwọ́, tó jẹ́ pé wọ́n á dọ́gbọ́n sí, tó jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé irú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n lu bàgẹ̀ òfin lórílẹ̀-èdè, tó jẹ́ pé wọ́n sọ wọ́n sẹ́wọ̀n lórílẹ̀-èdè, òkè òkun ni wọ́n ti sọ wọ́n sẹ́wọ̀n. Ẹ̀rí máa jẹ́ ǹṣó ní ìbòrí tó kó owó ìlú borí, lọ sókè òkun.
James Ibori.
James Ibori, tó jẹ́ pé lókè òkun ni wọ́n ti wá dá a lẹ́jọ́, tí wọ́n ti dá a tó lọ sẹ́wọ̀n. Nígbà tó tún dé orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tó lo ẹ̀wọ̀n ẹ̀ tán, wọ́n tún lọ ṣe ìdúpẹ́ ní ilé ìjọsìn. Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé lórílẹ̀-èdè gan, ààrẹ Buhari tó jẹ́ pé ó tún dáríjì wọ́n, ó tún dáríjì wọ́n. Irú bẹ́ẹ̀, ìyẹn kà àkọ́kọ́ nìyẹn. Òmíì ni pé ètò ìdájọ́ wa lọ́pọ̀ ìgbà náà nígbà tí àwọn èèyàn bá kó jẹ tó kó mì, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé wọ́n ń ṣe lókùú òru. Tó jẹ́ pé wọ́n á sọ pé àjọ EFCC yóò mú wọn, àjọ EFCC á di ajá inú ìwé tí ò lè gbó, ó di ẹṣin inú ìwé tí ò lè ta. Ẹ wo àpẹẹrẹ nísìnyí, Yahaya Bello ti ya lọ nísìnyí. Wọ́n ló kówó ìlú jẹ, wọ́n ló àwọn owó rọ̀gùnrọ̀gùn ló kó lọ sí yunifásitì Amẹ́ríkà, yunifásitì tó jẹ́ ti Amẹ́ríkà tí ó wà nílẹ̀ Nàìjíríà, wípé ó ti san owó fún bí iye ìgbà tí àwọn ọmọ rẹ̀ lò nílé ẹ̀kọ́ yẹn, owó ìjọba sì ló ná. Àlọ́lárí àrábọ̀, wọ́n ti sọ̀rọ̀ yẹn lókù òru. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kejì náà ni pé irú ètò ìdájọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ pé àjọ EFCC tàbí àwọn àjọ ètò ìdájọ́ wọ́n á dúnàdúrà pẹ̀lú ẹni tó kówó rọ̀gùnrọ̀gùn jẹ, wọ́n dúnàdúrà pé iye báyìí ni kó mú wá, gbogbo nǹkan ní rẹ̀ wọ́n sì ní gbẹ́sẹ̀ lé. Àfi bí wáyé pé bóyá ẹni tó jẹ́ pé bóyá ó jẹ́ lára ìjọba alátakò ló wà. Irú ti Emefiele yẹn, nígbà tí wọ́n ti rí pé bóyá kò faramọ́ ìjọba tó wà lórí àlééfà, ẹ rí i pé wọ́n gbẹ́sẹ̀ lé àwọn nǹkan dúkìá tó ní. Ṣùgbọ́n àwọn míín wà tó jẹ́ pé wọ́n kàn ní kí wọ́n ṣe ìdúnàdúrà ní iye báyìí ni kó mú wá. Torí náà lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn tó ń kówó mì kówó jẹ, wọ́n á rí i pé àwọn owó táwọn kó jẹ ó pọ̀ dáadáa, wípé àwọn sì wọ́n wàá sọ di èrè lobìnrin jẹ lábọ̀ ọjà ní àfowó náà ṣe, torí pé wọ́n rí i pé táwọn bá jọ dúnàdúrà, owó tí ó sì ṣẹ́kù sápò àwọn, àwọn sì mérè bọ́ ńbẹ̀. Irú tí kò ṣẹlẹ̀ ní irú ilẹ̀ Amẹ́ríkà. Irú ti ọba tí a sọ yìí, wọ́n ní yàtọ̀ sí pé ó ṣẹ̀wọ̀n, gbogbo owó tó kó jẹ yẹn pátápátá ni ó pọ̀ pátápátá. Wọ́n sì ti gbé ẹsẹ̀ lé àwọn dúkìá rẹ̀. Wọ́n sì tún sọ wípé lẹ́yìn ìgbà tí ó bá tún ṣẹ̀wọ̀n yẹn tán, wọ́n ó tún yẹ̀ wò dáadáa láti ṣàkíyèsí bóyá ó ti yíwà padà bí ṣé kìí ṣe pé ajá rẹ̀ yóò tún padà síbi èbíbì ẹ̀. Ẹ rí i pé tá a bá fi wé ti ilẹ̀ Amẹ́ríkà àti ti ètò ìdájọ́ orílẹ̀-èdè, ẹ rí i pé gbọgbọgbọ bí ọwọ́ ṣe yọ ju orí lọ, ó yàtọ̀. Bí sánmọ̀ ṣe jìnnà sí ayé ni ó yàtọ̀ síra wọn tá a bá fi wé ti ilẹ̀ Amẹ́ríkà, torí pé ìdájọ́ òdodo wà ń bà yẹn, wọ́n sì ti rí wọ́n sì jẹ́ òyìn ní kíákíá, torí pé kò ní ṣe pé ẹjọ́ tí wọ́n dá dúró títí títí tó jẹ́ pé omi ó wá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, tó jẹ́ pé ọwọ́ wa ti kọwọ́, yóò wá di pé ejò wa bẹ̀rẹ̀ sí lọ́wọ́ nínú tàbí yóò ní ẹsẹ̀ nínú pẹ̀lú. Ìyẹn ló fà á tó jẹ́ pé ètò ìdájọ́ wa lórílẹ̀-èdè tí ò fi dára tó ní ọ̀pọ̀ ìgbà tá a bá gbé lórí ìwọ̀n pẹ̀lú ti ilẹ̀ Amẹ́ríkà pàápàá, ti àwọn òkè òkun lọ́hùn, tó jẹ́ pé kò sí ilá wọn kì í ga ju onírò lọ lọ́hùn. Ìbáà jẹ́ olórí orílẹ̀-èdè ni ó hùwà kò tọ́, kíákíá wọn ò fi mú ẹ̀ dánrin ni, wọ́n sì jẹ́ kó jó lámbá pa níwájú òfin ní àwọn òkè òkun lọ́hùn. Ṣùgbọ́n ti ilẹ̀ wa Nàìjíríà, òfin wa dára o, àwọn tó ń ṣàmúlò òfin wa ní ó kù díẹ̀ káàtó fún.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ rèé o, gbàǹkan gbèsè ni tọ̀. Àwọn afọbajẹ wa nílẹ̀ yìí, ẹ jẹ́ n padà sórí tiwọn. Àwọn afọbajẹ wa, ṣé a fẹ́ sọ pé àwọn náà tẹ̀lé ìlànà táwọn baba ńlá baba wọn ń lò láti fi àwọn èèyàn sórí àpèrè ló ń kó ẹrẹ̀ bá ilẹ̀ yìí lásìkò yìí? Torí bàbá wo lẹ́nu ọjọ́ mẹ́ta díẹ̀ yìí, bá a ṣe ń gbọ́ Tapetu, là ń gbọ́ Tolúwo, là ń gbọ́ ti Aláàfin, là ń gbọ́ ti Tọ̀ọ̀ni, là ń gbọ́ oríṣiríṣi lọ́tùn lósì. Eléyìí tó sì jẹ́ pé ó wá dàbí pé tádìẹ bá ṣàgbàdo mọ́dì ní adaláwàdà díẹ̀. Kò sì rí bẹ́ẹ̀ láwọn apá ẹ̀yà míì nílẹ̀ Nàìjíríà yìí. Kí ló wá ń ṣẹlẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́. Yorùbá ní bẹ́ẹ̀nu bá jẹ ojú òtì. Àwọn tó jẹ́ afọbajẹ nílẹ̀ yìí lóde òní, Wọn tẹ̀lé àwọn ìlànà ìṣẹ̀ṣe mọ́ bí ó ṣe wà láyé àtijọ́. Tó jẹ́ pé ohun tí bá bá sọ ọba abẹ́gẹ́ ni. Wọ́n sì máa ń torí pé wọ́n ń fòótọ́ ọnú ṣe, wọ́n fi síbì kan. Tí ìlú Ọ̀yọ́ tí ẹ sọ yẹn, ẹ rí i pé awuyewuye wà ní àárín àwọn Ọ̀yọ́mèsì àfọbàjẹ́ ní ìlú Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Ẹ rí i pé ọ̀tọ̀ ni ẹni tí àwọn afọbajẹ Ọ̀yọ́mèsì ìlú Ọ̀yọ́ fohùn ṣọ̀kan pé wọ́n fẹ́ fi jẹ ọba Aláàfin, kó tó di pé èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fọwọ́ sí, tí wọ́n sì sọ pé àwọn gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀ láti rí i pé òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí Aláàfin. Ẹ rí i pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì jẹ́ kí ó di mọ̀ pé ẹnìyẹn ti fún àwọn Ọ̀yọ́mèsì ní owó rọ̀gùnrọ̀gùn ni wọ́n fi fà á kalẹ̀. Ẹ sì rí i pé ó dàbí ẹni pé wọ́n ti gbé ìyẹn gan lọ ilé ẹjọ́. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀ tó jẹ́ pé láyé àtijọ́ ọba gan ni olùdájọ́ nílẹ̀ Yorùbá láyé àtijọ́, tó jẹ́ pé àwọn gbọ́ba lọ ilé ẹjọ́, nítorí pé wọ́n fi ìwà òótọ́ òótọ́ ọnú ṣe nǹkan yìí ló fi rí bẹ́ẹ̀. Tẹ́ bá wo ti ìlú Ìwó náà, ẹ rí i pé ẹni tó tiẹ̀ jọba ní ìlú Ìwó nísìnyí, òun tiẹ̀ ń sì wá wò, torí pé kò pe rẹ̀ ní ọba, emir ló ń pe rẹ̀. Ẹ sì rí i pé ó ń tasẹ̀ àgẹ̀rẹ̀ sí àwọn ìlànà ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé ó ń bá àwọn ọba tí wọ́n jọ wà ní ilẹ̀ Ìwó, bóyá bá àwọn ọba bíi Kúta, ọba Ilé Ogbó, tó jẹ́ pé ó ń gbárù àwọn yẹn létí, wọ́n jẹ́ ń wọ̀ jàkadì. Kò sì yẹ kí irú eléyìí ṣẹlẹ̀ sí ọba nílẹ̀ Yorùbá, nítorí pé wọ́n tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe. Irú ẹni yìí, torí pé a tiẹ̀ gbọ́ pé bóyá àwọn ìwà kò tọ́ kan, bóyá ó ń fín nǹkan tàbí àwọn ìwà kò tọ́ kan, wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gan lẹ́gbin. Nígbà tó bá dẹ̀ ṣe pé ó ti fún àwọn afọbajẹ lówó, òun náà ni wọ́n sọ pé wọ́n yàn sórí àlééfà. Ẹni tó ń sọ pé òun ṣe ọba ńlẹ̀ Yorùbá, pé emir lòun, ìyẹn fi hàn pé irú ẹni bẹ́ẹ̀ kò tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe Yorùbá. Irú eléyìí náà ló ń ṣẹlẹ̀. Ní a ti rí ní ìpínlẹ̀ Ògùn bíi náà pé irú ọba kan tó ń lọ gbá èèyàn létí níta gbangba, irú àwọn ọba yẹn, ẹ rí i pé àwọn tí ò tẹ̀lé ìṣẹ̀ṣe, tó jẹ́ pé kò tiẹ̀ yẹ kí wọ́n jẹ́ ọba aládé tí wọ́n ti ń fún ní àwọn adé nírú àwọn nǹkan yìí tó ń ṣẹlẹ̀. Nítorí náà, ó yẹ kí àwọn ládéládé, àwọn lóyè lóyè àti àwọn tí ọ̀rọ̀ kàn nílẹ̀ Yorùbá kí wọ́n gbìyànjú àti pé bìrìkòtò, kí wọ́n pé bíríkótó, kí wọ́n gbìyànjú láti rí i pé wọ́n forí oko sọ̀ọ́dún láti wá àtúnṣe sí bó ṣe jẹ́ pé àwọn tí wọ́n yàn sórí àpèrè ní ilẹ̀ Yorùbá lóde òní, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ipò yẹn kò tọ́ sí wọn. Ló sì fà á tó jẹ́ pé wọ́n sì ń ta àpò sí aṣọ àlà ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ìlú tó lọ́ba, tó níjòyè, tó sì jẹ́ pé ọmọ bíbí Odùduwà ni wá.
Àwọn kan sọ wípé àìṣe àìtọ́ bó ti yá tọ́, wọ́n ní tá a bá ta tá a bá tọ́ yóò dẹ̀rùn dín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹ̀sìn tí ó kọ́kọ́ wà nílẹ̀ wa ń bí ní àbáláyé, ìṣẹ̀ṣe. Wọ́n ní ìṣẹ̀ṣe yìí sì rèé, ó ní ìlànà tí wọ́n máa ń gbé nǹkan gbà lóòrèkóòrè ni wọ́n máa ń rúbọ, ni wọ́n máa ń ṣètùtù pé kí ìlú ó lè tùbà kó lè tùṣẹ. Wọ́n ní tẹ́ bá wo àwọn ìlú tí ó dàbí pé wọ́n ti sábà ṣètùtù ṣe gbogbo ẹ̀ yìí mọ́ torí kò dàbí tàtijọ́, wọ́n lòun ló mú kí ìlú ó máa rí bó ṣe rí yìí, pàápàá láàárín àwọn tó kọ́kọ́ jẹ́ ọba aládé nílẹ̀ yìí. Ṣáfẹ́ sọ pé àwọn oníṣẹ̀ṣe wọ́n ti wọn ò ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe bí ètùtù nǹkan kan ní ò jẹ́ kí ìlú ó fẹ́ gún tàbí tòótọ́.
Ẹsẹ̀ inú ẹsẹ̀ fáwọn ní ó pa olékè, ó pèsè lólè, ó wọ ọ̀run yànyàn bí ẹni tí kò ní kú, ó kọtí ọ̀gbọ́n ẹsẹ̀ bọ̀. Tí èèyàn bá sì kọtí ọ̀gbọ́n ẹsẹ̀ bọ̀, àwọn nǹkan làlúrí lóríṣiríṣi ni ó máa ṣẹlẹ̀. Nítorí pé àṣà ọ̀làjú àti ẹ̀sìn ìgbàlódé ń ló ṣokùnfà wípé kí nǹkan yìí máa wáyé. Kì í ṣe pé àwọn oníṣẹ̀ṣe wọn gbìyànjú ò, ṣùgbọ́n adìẹ wọn làágùn, ìyẹn ni ò jẹ́ á mọ̀. Wọ́n gbìyànjú tó, ṣùgbọ́n ẹ̀sìn ìgbàlódé yìí tó ti wọ̀ tó jẹ́ pé wọ́n mọ̀ rí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ gẹ́gẹ́ bí oníṣègùn tàbí ìkà ènìyàn Tàbí ẹlẹ́bọ ni àwọn èèyàn ń wò wọ́n sí.
tàbí ẹlẹ́bọ.
Pàápàá ẹ̀sìn ìgbàlódé tí ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi àti ẹ̀sìn Islam Ni wọ́n máa ń rí wọn gẹ́gẹ́ bí ẹlẹ́bọ. Ìyẹn ló fà á. A tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà ilẹ̀ Yorùbá nísìnyí wípé wọ́n ti ń fún àwọn oníṣẹ̀ṣe ní ọjọ́ kan, ọgbọ̀n ogúnjọ́ oṣù kẹjọ lọ́dọọdún ni wọ́n fún wọn ní ọjọ́ kan láti máa ṣe ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n eléyìí ò tíì tó o. Wọ́n gbọ́dọ̀ fún wọn láàyè láti máa ṣe àwọn nǹkan tó bá ti tọ́ sí ìlú. Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá rí bó ṣe ń rí. Nítorí pé nínú òfin orílẹ̀-èdè, òfin orílẹ̀-èdè gba ẹ̀sìn mẹ́ta: ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi àti ẹ̀sìn Islam. Nítorí náà, nígbà tí òfin orílẹ̀-èdè ti gbà wọ́n láàyè láti máa ṣe ẹ̀sìn, ẹ jẹ́ kí wọ́n gbìyànjú láti máa ṣe ẹ̀sìn, láti máa ṣe nǹkan tó tọ́. Torí pé ìwúre náà ni wọ́n ṣe láti jẹ́ kí ṣe bí àwọn ọmọlẹ́yìn Kristi míì náà, gbogbo wọn náà ni wọ́n ní àwọn ètùtù lóríṣiríṣi, àwọn ìlànà ẹ̀sìn wọn náà tí wọ́n máa ń ṣe. Ẹni tó ń yan náfìlà, tó ń ṣe àwọn nǹkan yẹn lóríṣiríṣi náà, tó ń tan tùràrí, tó ń ṣe gbogbo ẹ̀, ara ìrúbọ náà ní ìlànà ti ẹ̀sìn wọn nìyẹn. Nítorí náà, ẹni gbogbo irú àwọn nǹkan báwọn yìí, ó yẹ kí wọ́n máa gba àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ láàyè láti lè máa ṣe nǹkan yìí, kí ìlú wa kó lè tùbà, kó lè tùṣẹ, kí eku ó lè máa ké bí eku, kẹyẹ ó lè máa ké bí ẹyẹ, ká lè máa sùn, ká sì máa forí lóṣùká, tí ò fi ní sí gbọ́nmi sí omi ò tó, tí ò ní fi ní sí à ń pọnmi òkè rú todò, tí àlàáfíà ó sì jọba ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀.
Tọ́ ẹ ṣeun, olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fàjẹyọ̀, ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta ká máa ṣe lọ torí àsìkò.
Ẹ ṣé, máa rọ̀ wá wípé kí á gbìyànjú láti gbé àṣà àti ìṣe wa lárugẹ, kí á padà sí ẹsẹ̀ àárọ̀ nígbà tí a bá ń hùwà ọmọlúàbí, tá à ń fi òtítọ́ ṣèlú, tó jẹ́ pé à ń rò pé a ò gbọdọ̀ bà orúkọ wa jẹ́. Nígbà yẹn ni nǹkan ó tùbà tí ó tùṣẹ, tí ì ṣe pé ọwọ́ mi tó máa fi gọ̀gọ̀ fà á. Ẹni tí ipò tọ́ sí tó wá ń dupò, pàápàá nípa ètò ọba jíjẹ ní ilẹ̀ Yorùbá, kí àwọn afọbajẹ wa àti àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n rí pé àwọn tó bá tọ́ sí ipò ni wọ́n fi sí ipò ọba, kí wọ́n sì tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe láti fi wọ́n sí ipò ọba, kó mọ̀ sí ojúsàájú, kó jẹ́ pé kí á fi ọmọ iṣu tọ́ iṣu, ká fi ọmọ ọkà tọ́ ọkà. Ìgbà yẹn ní ilẹ̀ Yorùbá yóò fi tùbà tí ó tùṣẹ, tí kò ní sí pé bóyá à ń ta epo sí aṣọ àlà ilẹ̀ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun. Yóò ju wá ṣe o. Ẹ ṣeun. Ó dìgbà kan náà.
Ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé, kí lè ro tiyín? Ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section yẹn, ó ṣe pàtàkì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti máa Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí á mo sùn tàbí á mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.